Ọ̀rọ̀ àwọn ọmọ yìí ó tiẹ̀ ń pa mí lẹ́rìn ní sá. Mo ń gbọ́, mo ọ̀yá.
A gbọ́ pé ó lọ fa orógùn yọ nínú ilé. Kí ló fẹ́ forógùn ṣe?
Ẹ nígbà tí àwọn
Rárá, tí mo bí ọkọ òun, kí ló fẹ́ forógùn ṣe?
Ẹ mo fẹ́ fọ́ ọmọ wọn lórí dànù ni.
Ó fẹ́ fọmọ lórí?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe fún wọn?
Nígbà tí a wà ní ilé kí ó tí gbogbo wa ń gbá bọ̀, mo ju bọ́ọ̀ sí wọn lálàkọ́kọ́, wọ́n ní kí n tún jù, mo tún jù sí wọn lẹ́lẹ́kejì.
Ta ló ju bọ́ọ̀sì?
Àfáà sísì ni. Lẹ́ẹ̀kan náà bí mo ṣe ju bọ́ọ̀ sí wọn, mo wá ní kí n lọ gbá bọ́ọ̀lù ọ̀hún, wọ́n kò gbá bọ́ọ̀ wọ ní inú igbó ni. Mo wá sọ fún wọn pé àfáà sísì, ẹ lọ gbé bọ́ọ̀ wá o. Lẹ́ẹ̀kan náà èsì tí wọ́n fọ̀ fún mi ni pé àṣọ fẹ́ sórí ibú dànù ni. Mo wá ní à, èmi ò lè sórí ibú, èmi náà wá ṣẹ́ èpè tèmi náà padà. Lẹ́ẹ̀kan náà àfáà sísì kọ́ dìde ni, wọ́n kọ̀ fún mi ní ìgbà tí lẹ́ẹ̀kan náà mo kọ̀ sáré lọ inú ilé, èṣù lò mí lẹ́ẹ̀kan náà.
Èṣù lù ọ́?
Bẹ́ẹ̀ ni.
Èṣù nílé kéwú.
Mo lọ mú orógùn àmàlà, mo wá sáré jáde padà, mo fẹ́ fọ́ ọmọ wọn ní orí báyìí, mo kọ̀ kọ́ńtró ara mi láti má lè káàbò wọn.
Mo dà àṣìṣì ìròjọ tiẹ̀.
Nígbà tí àwa
Ó lóun kọ́ńtró ara òun láti má lè káàbọ̀ wọn. Àbí?
Ó kọ́ńtró èṣù.
Ok, mò ń gbọ́.
Nígbà tí àwa lè kéwú, à ń gbá bọ̀, ó ju bọ̀ sí mi ní alákọ̀ọ́kọ́, mo dá padà pé kò ṣe bí à ṣe ń jù nìyẹn. Ó sì tó ń lẹ̀ sí mi lára. Ní bá ṣe eré bọ̀, mo bá gbá bọ́ọ̀lù sínú igbó. Bí àwa méjì ṣe fẹ́ lọ lè jókòó nù. Bí ṣe sọ pé tẹ̀ bá fẹ́ ṣe àgbákò, kẹ́ lọ bá gbé bọ́ọ̀lù mi wá. Tẹ̀ bá fẹ́ ṣe òfò, kẹ́ lọ bá gbé bọ́ọ̀lù wá. Tí bá fẹ́ gbé yín ṣépè, kẹ́ lọ bá yín sì ń ṣépè. Bí mo ṣe dìde sínú, bó ṣe yọ, bá ṣe yọ ọwọ́ ẹ̀sẹ̀ síra, àwọn bẹ́sù ṣe dì ọ́, wọ́n kàn fún ní etí dànù.
Èṣù gbé wọn náà wọ̀.
Ó gbọ́ ní etí.
Wá gbá ní etí.
Ó sì bínú lọ lé.
Èṣù ń lé kéwú, ẹ sì máa ṣàwùsù lójoojúmọ́, ẹ máa ṣàwùsù bí láì lójoojúmọ́, èṣù ń gbénu yín.
Aṣọ wo lè sùn wọ̀? Ó sanra ni.
Èṣù tó lò yín ṣé ó sanra ni? Ò tí mọ̀ àyà tó jẹ. Ṣé èṣù ń lò ó sanra ni? Àbẹ́sù èṣù, àbẹ́sù tínrín, àbẹ́sù gíga, àbẹ́sù kúkúrú?
Àbó gẹrun, ṣàgbádá ló wọ̀?
Àmọ́.
Àrífù wọn ní wọn náà wà ń bẹ̀.
Ó yá, ṣàlàyé.
Ṣàlàyé.
Ṣàlàyé nọ́mbà ni o.
Ẹ wò ó, ṣáájú ohun gbogbo, nígbà tó ti ní èṣù ló lò àwọn, a'udhu billahi minash shaitani rajim. Ẹ jẹ́ ẹ dákun, ẹ jájọ lé èṣù jìnnà, ẹ jẹ́ àtúnjọ tún wí, ẹ̀yin náà wí.
A'udhu billahi minash shaitani rajim.
Ẹ wò ó, nígbà tí gbogbo wa à ń play bọ́ọ̀lù lè kéwú bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, ajá àárín là ń play o, ẹ̀yin náà ti mọrú bọ́ọ̀lù. Àfa Ibrahim àwọn ni wọ́n wà láàárín, àfa Azeez àwọn wà lọ́wọ́ ẹ̀yìn. Àwọn àfa Ibrahim àwọn wá fẹ́ ju bọ́ọ̀, so wọ́n ju bọ́ọ̀ sí ẹni tó bá wù wọ́n, wọ́n wá sáré lọ gbà á, wọ́n á gbá sẹ́lòmíì. Wọ́n kàn ní àfa Azeez làwọn fẹ́ gbá fún, tí wọ́n ṣe jù sí àfa Ibrahim, àfa Azeez báyìí, àfa Azeez wá kò yẹ ṣe bá wọn, wọ́n ń kápá aṣọ wọn lọ́wọ́. Àfa Ibrahim kan dúró lẹ́lẹ́kejì ni àfa Azeez àwọn ò tí ì rẹ́dì ni wọ́n kàn sáré gbá àfa Ibrahim, wọ́n fẹ́ àtàkì àfa Azeez. Àfa Azeez kan sáré gbá bọ̀ ọ̀hún, wọ́n sáré gbá sínú igbó ni àwọn méjèèjì bá lọ jókòó. Àfa Azeez, àfa Ibrahim wọ́n sọ fún àfa Azeez pé ah, sẹ́ni ló bá ń gbé bọ́ọ̀ wá ni, táwọn méjèèjì sì bẹ̀rẹ̀ sí ń ṣépè fúnra wọn nu. Èmi sáà ń wò wọ́n, mò ń wò wọ́n. Lẹ́ẹ̀kan náà ni àfa Azeez wọ́n bá dìde àtàfà Ibrahim, àwọn méjèèjì bá yọ owó ẹ̀sẹ̀ síra wọn. Èṣù ló kọ́kọ́ lu àfa Azeez, àfa Azeez kan mú ọwọ́ wọn.
Èṣù lu àfa Azeez.
Bẹ́ẹ̀ ni, ẹ wọ́wọ́ wọn, wọ́n bá mú, wọ́n bá gbálé àfa Ibrahim létí, ní etí tiwọn náà bá lé ní àfa Ibrahim náà. Èṣù náà bá lu àwọn, wọ́n ní mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, wọ́n bá sáré wọnú lé lọ. Àwọn nǹkan tí wọ́n fẹ́ lọ sí lẹ́ẹ̀kan náà, àkànrí wọn tí wọ́n ń gbé ọmọ orógùn bọ̀. Ẹ̀yin náà wọ ọmọ orógùn tí wọ́n fẹ́ là máa fa Azeez lórí o, ẹ dákun. A lẹ́ẹ̀kan náà èmi kàn sáyé rá wọn mú ni pé a kí ló dé, ọmọ orógùn rè nǹkan tí ẹ dákun, nǹkan tẹ́mi náà rí nù.
Mo ti dà. Àkọ́kọ́ ni pé ẹ̀ ń jà ń lè kéwú, ẹ jìyà rẹ̀.
Nínú ilé kéwú lẹ ti ń jà.
Ẹ tún wá ń ṣépè fúnra yín nílé kéwú níbi tó ní kálukú ti ń ra ọjọ́ ọ̀la rẹ̀. Ẹ tún wá lè ṣe sùúrù kẹ́ ẹ fẹjọ́ sun àwọn àṣà tíṣà yín kẹ́ máa yín yanjú ẹ̀. Kò sí wàhálà, àmọ́ kẹ́ tó jìyà yín, àrífù wá sí wo ni wọ́n ní ṣe fún wọn?
Ẹ wò ó, wáàsí tèmi fẹ́ ṣe fún wọn òun ni wípé àwọn méjèèjì wọn ò hùwà pé mùsùlùmí gidi làwọn, torí wípé ànábì ní alimuslimu mansalima alimuslimu na min lisanihi wa yadihi. Ẹni tá a lè pè ní mùsùlùmí òdodo òun lẹni tó ṣe wípé àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ wọ́n là kúrò nínú aburú ẹnu rẹ̀ àti aburú ọwọ́ rẹ̀. Yàní kó fi ẹnu rẹ̀ kó fi máa ṣe aburú sí mùsùlùmí, kó fi ọwọ́ rẹ̀ kó fi máa ṣe aburú sí mùsùlùmí. Ọ̀nà wo nìyẹn fi lè máa fi ẹnu rẹ̀ ṣe aburú sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀? Òun náà ní wípé kéèyàn máa bú mùsùlùmí, kéèyàn máa búra wọn, kí wọ́n máa ṣépè fúnra wọn bí àwọn méjèèjì ṣe ń ṣe, kí wọ́n máa fi ẹnu wọn kí wọ́n fi takò ara wọn, àbí kéèyàn fi ọwọ́ rẹ̀ kó máa fi ọwọ́ rẹ̀ kó máa fi ṣe sùtá sí mùsùlùmí.
Ànábì wa Muhammad sọ wípé ẹ bá sàṣàlátù ni.
Sallallahu alaihi wasallam.
Iza tawajjaha al-muslimani bi sayfihima fakilahuma min ahli an-nar qila fa hadha al-qatil faman balu al-maqtul qala innahu arada qatla sahibi. Ànábì ní iza tawajjaha al-muslimani bi sayfihima, tí àwọn mùsùlùmí méjì tí wọ́n bá ń jà pẹ̀lú idà lọ́wọ́ wọn, bó tiẹ̀ ṣe wípé àwọn méjèèjì àwọn ò lo idà, Ìkan mú kóńdó, ìkan Ẹgbà wá.
Kóńdó wọn mú dání. Kò mà wọ́n fi fọ́ wọ́n fi fọ́ lórí.
Iza tawajjaha al-muslimani bi sayfihima, tí àwọn mùsùlùmí méjì tó bá ń jà pẹ̀lú idà lọ́wọ́ wọn, fakilahuma min ahli an-nar, ìkíní kejì wọn ọmọ iná ni wọn.
Inú ilé kéwú.
Kíìlà àwọn sàábé wọn béèrè lọ́wọ́ ànábì wípé fa hadha al-qatil, agbótẹni tó pààyàn pé ọmọ iná ni, faman balul maqtul, kí wá ní tẹni tí wọ́n pa? Ànábì wá sọ fún wọn pé qala innahu arada qatla sahibi, òun náà ń gbèrò láti pa ẹni kejì rẹ̀ ní ọwọ́ alákọ̀ọ́kọ́ ló kàn yá ju tiẹ̀ lọ. Ẹ̀yin náà rí, tíyẹn bá wá bára rẹ̀ nínú situation báyìí, kí nìyẹn máa ń ṣe? Ìyẹn ó fúnra rẹ̀ ní asọ́bùrù, sùúrù. Nígbà tí àfọ Ibrahim tí àwọn fẹ́ máa ṣe bí ọmọ kékeré, ẹ̀yin ó sì ṣe bí àgbàlagbà fún wọn, ẹ fún wọn ní asọ́bùrù. Ẹ̀yin ó ṣe sùúrù fún wọn, torí kálẹ̀ bá ṣe sùúrù ní nǹkan tó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀. Asọ́bùrù yàní alhabusu, kéèyàn ó di nǹkan mẹ́lẹ̀, kéèyàn ó di ẹ̀mí ara rẹ̀ mẹ́lẹ̀ kó má bàa lọ síbi nǹkan tí ò da. Àwọn àáfà ní ṣẹ́rán wọ́n wá pín sùúrù sí ọ̀nà mẹ́ta. Alásàlásàtìlì umur, kéèyàn ní sùúrù lórí àwọn nǹkan mẹ́ta kan. Aláàtọ̀ àti láì, kéèyàn ní sùúrù láti tẹ̀lé Ọlọ́run, láti máa ṣe nǹkan tí Ọlọ́run wọn bá fẹ́, kéèyàn máa tẹ̀lé Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì náà ni ala maharimillah, kéèyàn wá ṣe sùúrù láti jìnnà sí nǹkan tí Ọlọ́run wọn ò fẹ́. Nínú nǹkan tó Ọlọ́run wọn ò fẹ́, òun náà lẹ́ ń ṣe òun, kẹ́ ẹ máa jà, kẹ́yìn méjèèjì máa ṣépè fúnra yín, Ọlọ́run wọn ò fẹ́ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì náà, ẹlẹ́ẹ̀kẹta náà ni ala aqdari láhi mu'nima, kéèyàn wá gba kádàrá, kéèyàn ó ṣe sùúrù lórí kádàrá tí Ọlọ́run ọba bá fi dán èèyàn wò tí kò tẹ́yàn lọ́rùn. Ìyẹn ò láàní sọ̀rọ̀ púpọ̀ lórí rẹ̀. Tí Alukurani sì sọ wípé isbiru wasobiru warabitu wattaqullaha la'allakum tuflihun. Alukurani ní isbiru, ẹ ṣe sùúrù, warabitu wasobiru, isbiru, ẹ ṣe sùúrù, wasobiru, ẹ bùnra yín ní sùúrù, warabitu, ẹ máa bára yín ṣe pọ̀ pẹ̀lú dáadáa, wattaqullaha, ẹ máa bẹ̀rù Ọlọ́run, la'allakum tuflihun, kẹ́ ẹ lè bá a máa bẹ nínú ẹni tó ṣe wípé yóò jèrè. Nínú that is wípé nǹkan tá a níìdì tá a lè fi jẹ́ ká lè fi máa bẹ nínú ẹni tó ṣe wípé yóò máa jèrè, òun náà ni àwọn nǹkan mẹ́rin o: asọ́bùrù, sùúrù, wàlìmùsọ̀bàrọ̀, àti ìbúra wa ní sùúrù, wàlìmùrọ̀bàtọ̀, àti ìbára wa ṣe pọ̀ ní ti dáadáa, wattaqullaha, àti ìbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run ni ẹ̀yin méjèèjì ẹ̀ ní máa jà ń lé kéwù, ẹ̀ ní máa ṣépè fúnra yín lé kéwù. Ẹ wò ó, wá sí tèmi ní tí mo fẹ́ ṣe fún wọn nu o.
Mo ṣeun, Ọlọ́run san lẹ́san rẹ̀.
Àmín.
Ẹ wá jìyà yín.
Ah, ẹ dákun, ẹ asọ́bù, ẹ jẹ́ ní sùúrù, ẹ dákun, ẹ ṣe sùúrù fún wa.
Ẹ̀yin aráalé, ṣé ká ṣe sùúrù náà àbí kán jẹ̀yà wọn? Ẹ comment, ẹ fi sínú comment yín.
Ẹ ní ká ṣe sùúrù, ẹ dákun, ẹ bá wa bẹ̀bẹ̀, ẹ dákun wa.
Kẹ́ ẹ jìyà lọ́dà.
Ẹ dákun, ẹ ṣe.